Ǹjẹ́ ìmọ̀ bíbí ọmọ ṣe lágbára tó? Placenta ibi ọmọ ó lágbára. Sinimá tá ń sọ rèé o, Ibi Ọmọ. Placenta làkọlé rẹ̀. Yomi Fábíyì gbé jáde, ó gbé ọkàn sókè róró. Ṣeríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, Corporate Picture ló gbé jáde o. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ibi ọmọ, èkejì ọmọ, ibi ọmọ, ọ̀tá ọmọ. Ọjọ́ tí wọ́n rí bí ọmọ níbi ọmọ wọlé. Níbo gangan wà níbi ọmọ wọlé sí? Ẹni tó ṣiṣẹ́ rówó ọ̀tá ọ̀lẹ́ni. Abiyamọ ọ̀tá gan. Ó sọ ọmọ ìyá méjì dọ̀tá ara wọn.
Ṣé oore tí mo fẹ́ ṣe ló ti di mọ́ mi lọ́wọ́ báyìí? Dílani.
Èwo ni kí Délani láàrin? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nù ẹrù mi?
Lẹ́nu ẹ̀ Dílani, òun ní arúgbó mọ́ mi lórí.
Wọ́n fi yangan ṣayangan, wọ́n dá yangan lára. Ẹ̀gbọ́n, ta ló ṣe tán tí ọba wọn náwó òjijì, owó ẹ̀jẹ̀?
Ọkọ̀ àbúrò yìí rèé.
Àmì ìjọ òsì yẹ̀wò. Abẹ́ rí nǹkan tó wọ̀ sọ́rùn ni. Ẹ wo nǹkan tó ń gbé wálé. Ẹ̀yin náà wá ń jọ́ni lórí. Màámi.
Ọ̀dà mi, kò sí nǹkan kan tó ń fura sí. Orí Ọlọ́run ni Ọlọ́run gbé wá fún mi, òun dẹ̀ gbà.
Ìkúlẹ̀ abiyamọ ọ̀sùn ó ń sáré ká. Sinimá titun Ibi Ọmọ, it's a blockbuster. Suspense inú ẹ̀ yí bọ́bọ́.
Why táwọn ìwọ ilé ṣe ń pè lọ́gàá?
Welcome to my hood.
I am highly disappointed. Wọ́n ṣé o rò pé ọmọ tó ní lárí ni mí ni?
Another fantastic movie written, produced and directed by Yomi Fabiyi Araba. Starring Adunni Ade, Yomi Fabiyi, Yinka Quadri, Idowu Phillips, Mama Rainbow, Murphy Afọlábí, Yinka Adéwùmí, Yinka Ìkàrẹ́, Ògúntayọ̀ Taiwo Latif àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ibi Ọmọ, subtitled in English, ó ti jáde from the stable of Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Koma Roll Multimedia. Tó ìmọ̀ Mercury Pictures l'Arena Oṣòdì àti káàkiri ń bi gbogbo. Ó tún ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Yorùbá Plus TV kẹ́ẹ̀ríran wò. Sinimá titun Ibi Ọmọ. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúwò ní, ẹgbà bẹ́ẹ̀.
Kí ni Adélàní ọmọ bíbí inú yín, kí ni tó ṣe fún yín?